Àti ìlú Tógò ó tún gbede o. Àkànṣe ìsọjí májẹ̀mú àánú Olúwa, ìyẹn Annual Covenant of Mercy Revival, èyí tó wáyé ní ọjọ́ 1 oṣù 12 títí di ọjọ́ 7 oṣù 12. Ọ̀rẹ́ wa, gbogbo àwọn ẹgbẹ́ rẹ ló ti gbé nǹkan rere ṣetán nínú ayé. Ìwọ náà wá tara ṣàṣà báyìí láti wá pàdé àánú Olúwa níbi ìsọjí àgbàyanu tí ó wáyé nínú ìjọ Christ Apostolic Miracle Center Ministry, kò fi pánú ní gẹ́gẹ́, láti aago 7 òwúrọ̀ di aago 7 òwúrọ̀ ní ojoojúmọ́ fún ọjọ́ 7. Genesis 1 orí 41 ẹsẹ̀ 39 títí dé 45 jẹ́ kí á mọ̀ wípé Joseph rí àánú gbà débi ògo rẹ̀. Samuel 1 orí 1 ẹsẹ̀ 15 títí dé 20 fi yé wa wípé Hánà rí àánú ọmọ tuntun gbà ní Ṣílò. Samuel 2 orí 6 ẹsẹ̀ 9 dé 12 fìdí rẹ̀ múlẹ̀ pé àpótí ẹ̀rí Olúwa sọ Óbédì Ẹ́dómù di ọlọ́rọ̀. Ìdúró sí o, ìbẹ̀rù sí fún gbogbo ìwọ tó ń retí àánú Olúwa. Darapọ̀ mọ́ ìjọ Christ Apostolic Miracle Center tó wà ní Kòfípánú Kége láti ọjọ́ 1 oṣù 12 títí di ọjọ́ 7 oṣù 12, láti aago 7 òwúrọ̀ títí di aago 7 òwúrọ̀, pẹ̀lú bàbá wa wòlíì àgbà ní Reverend Dr. Prophet Matthew Adekola Adegboye JP, ẹni tí inú ẹ̀mí ń jó gerege nínú wọn, pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run mìíràn bíi Pastor Mrs Esther Ayọ̀ní Àjùwọ̀n JP, àwọn ní olùgbàlejò àti onísọjí, Senior Evangelist Isaac Adégbèlé àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn ni wọ́n balẹ̀ síbi ìsọjí yìí. Gbé ìṣòro rẹ tọ̀ Jésù wá kí o sì rí àánú gbà. Bákan náà, ẹ má gbàgbé o, àjọ̀dún ìkórè wa yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ ìbẹ̀rẹ̀ ìsọjí yìí gangan ni. Ẹ rí pé àánú wa di púpọ̀ báyìí. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pé àwòrán ìbánisọ̀rọ̀ tó wà ní ojú amóhùnmáwòrán tí ẹ̀ ń wò yìí. Àánú Ọlọ́run Ọba lèmi ń fẹ́ o, ìwọ ń kọ́?
Ọ̀fẹ́ ló wá mi rí o.